Ní mo wá kí. Ọmọ Bámidélé ò máa dánigọ̀, máa dánigọ̀, máa dánigọ̀ jọgọjọ ọdún ẹ̀ lóde. Ẹ̀rín bọ́dún bá ti dé ọlọ́dún àmọ́dún tiẹ̀ lọ́dún o. Bí erin ṣe mọ tiẹ̀ nínú afárá. Ọdún òní dé ká mọ̀ ṣe rọ́mọ́bì lórí àtẹni. Bọ́dún bá ti dé ìpèrègùn àmọ́ máwọ̀ tuntun wá sílé ayé. Òkú ọdún òní ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Torí ara pápá là ń bẹ́ tù ìta gbangba là abẹ́wé ajé mọ́kànga o, ibi gíga gíga là ń bẹ́ ẹ sí. Òjòjò ní ìṣòwò, òjòjò ní ìṣòwò kọ́wọ́ mọ̀lẹ́ nájà nkónkókó lárọ́ tá ń lé. Màmá mi Afọláṣadé nkókókó lára rẹ̀ ó sì mọ̀lẹ́. Màmá mi ni, ẹ̀gbọ́n mi ni, olólùfẹ́ ayé mi mọ̀ lọ́jọ́ o. Mo lò ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ lọ́lọ́ọ̀lọ́hún ọba. Màmá Adẹ́rìnsọ́lá Balógun ló rán mi wá o. Mrs. Ajíbádé ló ní wá mọ̀ kí ọ ní gbèjègbèjọ. Dr. Ẹ̀bùn Olúwa Olúwadámiláre Ṣàngó wá ń wá ló ní mọ̀ kí ọ ní gbèjègbèjọ. Ó ní kí ọ bí ológun ẹrú. Ó ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Ó ní kí Fọláṣadé bóyọ́rì rẹ̀ ajẹ́dìde ní ìyá mi pa án lọ́mú méjì lókè àyà. Afọláṣadé Janet dára púpọ̀ lóbìnrin bí bá ń rẹ́rìn-ín músẹ́. Àní bí bá rẹ́rìn-ín músẹ́ a máa dáni lọ́rùn bẹ́ẹ̀ ni mórí ẹni wú. Afọláṣadé ooo. Aya dọ́kítọ̀ Wálé mo ní sọ́nbẹ́ nínú ilé ní àbúrò òde. Aya wọn nílé ẹ̀fún bàjọ́ mo ní ọmọ dá mi lóhùn ìwọ ni ń ké sí. Ọ̀rí lónìí wọn mọ̀ kí ọ ní gbèjègbèjọ. Àní wọn mọ̀ kí ọ ní tèmi. Mo pẹ́ bínú ilé ńlọba wa kówó òde bí yàrá lọ́ba wa kọ́wọ́ dẹ̀dẹ̀ o. Ẹ̀yìn ìkúlẹ̀ ńlọba wa kọ́wọ́ gángan lé o. Ọlọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún. Orí mọ́nàmọ́ná ńlá sùn wọ́n lágẹ̀ o. Orí òjòlá ńlá sùn wọ́n nínú àpá. Orí rẹ̀ ńlọ sùn wọ́n. Orí Afọláṣadé ńlọ sùn wọ́n tọ́ba àwùjọ wà mọ́ orí ń gbárẹ́ tó ń tòrò yọ ọlọ́run oníjẹ́ kan bóbó. Ọ̀wá ní tètè kú mo ti rojú ọ̀la lójú rẹ̀ gangan. Afọláṣadé Janet mo ní ọmọ mọ̀ bínú pé mo bá ọ láyé mo pè ọ́ lóòkọ̀. Ó kọ̀ là ń pe gbogbo ládéládé. Ó kọ̀ là ń pe gbogbo lóye lọ́ọ̀yẹ̀ ọjà rè. Mo lò ní sẹ́lẹ̀ yà ní ti iye ọ̀rọ̀ gbogbo tí ń pa ọlẹ́rìn ọlọ́run oníjọ́bọ̀ ọ̀nù jẹ́. Lónìí jẹ́ ń bá ọ délé bàbá rẹ̀. Mẹ́bẹ́ yìí lọ́mọdé lẹ́mọ́. Ọmọ egungun, ọmọ agẹmọ, ọmọ ẹgbẹ́gbẹ́jọ òrìṣà. Mo lọ́mọ ẹgbẹ́gbẹ́jọ òrìṣà ni wọ́n ń poríkì àwọn bàbá tó bí yín lọ́mọ. Ọmọ ẹ̀lúkú ara ń ráyè, ẹ̀lúkú mẹ́dẹ́ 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 ooo. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́, ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ níyín nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Irúnmọlẹ̀ àfẹlẹ̀jà. Àsámọ́ ní póríkì póríkì ẹsẹ̀ náà ń poríkì àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀yin lọ́mọ alágẹmọ 16 ooo. Mẹ́bàá ọmọ alágẹmọ 16 nìyín. Ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́, ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ nìyín nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ nígbà mọ̀dẹ́mọ̀dẹ́ o. Ẹ̀yin lọ́mọ nígbà mọ̀wọ́ mọ̀wọ́. Àárín àjòjì tó wá gbòòrò yóò sì dẹni ẹbọra. Àjòjì tó wá gbòòrò yóò dìtẹ̀ mọ́lẹ̀ ọjà rẹ̀. Mẹ́bí wòmúwòmú, àwòmúwòmú, wòmúwòmú náà ní nílé bàbá tó bí yín lọ́mọ. Lónìí mo rí ibà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ. Afọláṣadé Janet ọkú ọdún ọkú ìyèdùn. Màmá Olúwa fẹ́ràn mi. Ọkú ọdún ọkú ìyèdùn. Màmá Jésù tó fún mi. Ọkú ọdún ọkú ìyèdùn. Màmá Olúwa dámiláre. Ọkú ọdún ọkú ìyèdùn. Wọ́n ní kí ọ bí ológun ẹrú o. Àwọn olólùfẹ́ rẹ ní kí ọ bí ọlágbà yìí wọ̀ fà. Màmá Adẹ́rìnsọ́lá Balógun. Wọ́n ní kí ọ pé ọkú ọdún ọkú ìyèdùn. Mrs. Ajíbádé. Wọ́n ní ọkú ọdún ọkú ìyèdùn. Dr. Ẹ̀bùn Olúwa Olúwadámiláre Ṣàngó wá ń wá. Wọ́n ní kí ọ.
Pé ogún ọdún ọkùn ìyèdún o, ọdọọdún ní ìlànà lógúnlógún, alọ́dọọdún lẹ́wà wà ní ọdọọdún lewé abíyáyá sàádọ́ta àkàlàmàgbò ní sáláyìí lẹ́gbẹ̀rún ọdún láyé o. Afọláṣadé Janet, ó ti sọdún eléyìí ná nínú owó, nínú ọlá pẹ̀lú dẹ́ra ni. Fọláṣadé ńlẹ́ adùn nígbẹ̀yìn ọ̀rọ̀. Afọláṣadé mú jọjọ́ jàre.
Mú jọjọ.
Janet mú jọjọ́ jàre.
Mú jọjọ.
Ọmọ Bámidélé mú jọjọ́ jàre.
Mú jọjọ.
Nítorí pé ó dájọ́ ọjọ́ pé.
Mú jọjọ.
Nítorí pé ó dàgbà ìgbàgbọ́.
Mú jọjọ.
Ọ̀rọ̀ yìí á fariwo tó bá lè mú jọjọ. Ọ̀rọ̀ yìí á fariwo tó bá lè mú jọjọ. Ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò. Ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò. Fọláṣadé òjò látànà, ẹ̀jẹ̀ òjò. Ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò. Ẹ̀jẹ̀ òjò, ẹ̀jẹ̀ òjò. Fọláṣadé òjò látànà, ẹ̀jẹ̀ òjò. Ọ̀rí tá bá ń bi ọ léèrè pé ta ló ń kéwì yìí, èmi á jẹ́ àmọ́ Suratu Ike Ànábì náà ní ọjà rẹ̀.